Gbogbo ènìyàn mọ̀ sójú ẹlẹ́gba, wọ́n wọlé sàárín wa. Wọn ò bá wọlé, wọ́n tó wọlé pẹ̀lú sọ̀rọ̀sọ̀rọ̀ mi, ìyẹn bàbá mi ẹnu ń já wáyà gbogbo yín pátá òkè. Winners FC, àwọn ní ń ta kéékèèké báyìí, wọ́n ti gbá sọ́wọ́ ọ̀tún lẹ́yìn náà, ó là sọ́wọ́ iwájú, àwọn bí méjì wọ́n ń sáré lọ, ìyẹn mú dúró, ó ti sọ́dẹ̀gbé, ó gbá sílẹ̀, ṣùgbọ́n gbá sí wọn lẹ́yìn ní Chapes, ó ń farajé, ó rò pé kí lòun lè ṣe, ó rí fà, ṣùgbọ́n adarí ayò sọ pé ó ti ṣe nǹkan kan tí ò yẹ kó ṣe. Winners FC, àwọn fẹ́ gbá free kick yẹn báyìí, olówà lórí ẹ̀. Ó gbá, ó sì gbá dáadáa, ṣùgbọ́n amúlé yẹn ó farabalẹ̀ mú.
Brazil kwakọrọ Argentina solufanaba, Ghana namigo, Liberia naminago, Okwanyi zuru kanyi jaba, Okwanyi zuru kanyi jeje, Carry go no be fight, oh, Nigeria on the rise, Kano Mango, Kano Mango, Papilo Kano, Papilo Mango, Ikagunagi, Edike Mango.
Olú Michael FC, àwọn wọn fẹ́ ju ayò yẹn, wọ́n fẹ́ ju bọ́ọ̀lù wọlé padà báyìí.
Wetin dey ṣẹlẹ̀ we wan know.
Oyè Ìbánjọ Kẹ́hìndé òun ló mú, ó fi hàn gbogbo wa, ó gbé bọ́ọ̀lù yẹn sókè. Ó jù ú sí Kọ́mọláfẹ́ Ọláyìí tán, ìyẹn fìdí, ó fi gbé kúrò lọ́dọ̀ ẹni tó mú, ṣùgbọ́n adarí ayò.